Number 17.
Ẹlẹ́wà gan yìí dé.
Gbogbo ọ̀nà ti lọ lọ́yìn padà wọ́n rí ní.
Ẹlẹ́wà gan yìí dé. Olóko ògbówó.
Ẹgbìlẹ̀ mẹ́ta la máa fi adé bí ẹ̀yọ kan okùn méjì ìkejì lọ́pẹ̀ lórí ẹ̀rẹ́ máa play. Tó bá ní pé mẹ́ta máa lè negotiate. Máàjì mẹ́sàn-án kẹ̀ kí ló dé? Kàdé ní kàtẹ́ wàá. Èmi kọ́ ló yẹ kó play semi final ni. Èmi ló yẹ kó play semi
Ẹ máa lọ.
Èmi ló yẹ kó play Wọ́n ní ká máa lọ.
A ní ẹ máa lọ.
Èmi ló yẹ kó play semi
Worldwide. Number one.
Ó yá, ó yá, ó yá. Ẹ máa play.
Wọ́n yóò lórí kọ́ta yìí. Egbò.
Richard. Bóyá képe Olúwa tẹ́bà dẹ́rọ náà ó yẹ dá ẹ̀dá ẹ̀dá kìkì ẹ képe yàn ó yẹ dá ẹ̀dá. Bíjì sọ wípé máàkì mẹ́sàn-án abàdùn ìjà lẹ́nu àwọn ní a máa lè wá ìjọba ti fi ìkejì lábẹ́ ìjọba ti fi mẹ́ta àwa jókòó. Èyí máa kíní ìwà tó wà ní máa ṣe oríṣi. Ó wọ́n ti fẹ́ play, wọ́n ti fẹ́ play. Ó yá, ó yá, ó yá, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ wa ni.
Ẹgbẹ́ àtàlàyé.
Ah, wà wá dúró, kí ló fẹ́ kọ́ fẹ́ play tẹ́lẹ̀? Ó ṣe ní tíbi alákàbí, kí ló fẹ́ play tẹ́lẹ̀? Ẹgbìlẹ̀ mẹ́ta la máa fi adé bí ẹ̀yọ kan okùn méjì ìkejì lọ́pẹ̀ lórí ẹ̀rẹ́ máa play. Tó bá ní pé mẹ́ta máa lè negotiate. Máàjì mẹ́sàn-án kẹ̀ kí ló dé? Kàdé ní kàtẹ́ wàá. Èmi kọ́ ló yẹ kó play semi final ni. Èmi ló yẹ kó play semi
Ẹ máa lọ.
Èmi ló yẹ kó play Wọ́n ní ká máa lọ.
A ní ẹ máa lọ.
Èmi ló yẹ kó play semi
Worldwide. Number one.
Ó yá, ó yá, ó yá. Ẹ máa play.
Wọ́n yóò lórí kọ́ta yìí. Egbò.
Richard. Bóyá képe Olúwa tẹ́bà dẹ́rọ náà ó yẹ dá ẹ̀dá ẹ̀dá kìkì ẹ képe yàn ó yẹ dá ẹ̀dá. Bíjì sọ wípé máàkì mẹ́sàn-án abàdùn ìjà lẹ́nu àwọn ní a máa lè wá ìjọba ti fi ìkejì lábẹ́ ìjọba ti fi mẹ́ta àwa jókòó.
Èyí máa kíní ìwà tó wà ní máa ṣe oríṣi. Owó wọn ti fẹ́ play, wọ́n ti fẹ́ play. Ó yá, ó yá, ó yá, ẹgbẹ́ wa ni, ẹgbẹ́ wa ni.
Ẹgbẹ́ àtàlàyé.
Ah, wà wá dúró dúró, kí ló fẹ́ play tẹ́lẹ̀? Ó ṣe ní tí balaka, kí ló fẹ́ play tẹ́lẹ̀?
Okay.
Then 1990, stationery stores.
Okay. Okay.
When we want the national challenge.
Okay. Oga, na people like you we need here now.
Ọ̀gá mi.
How are you? Hey, Captain. Captain.
Ah, ọ̀gá mi,
Yeah, go inside. Stay with your other colleagues.